Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláṣẹ kíra ti fi máa gbọ́dọ̀, ó ní ọba mi dé o, olórí ayé o, ọba mi dé o, Abdulateef Ọládìméjì. Olórí ayé, àti sọ̀rọ̀ ọmọ wọn nílùú Ìsẹ́yìn. Olórí ayé ọba mi o. Ọba mi o. Aláṣẹ kíra ti fi náwó, ọmọ ọmọ tí máa bẹ́sẹ̀ lù gbọ̀ngàn. Àwọn kúnlẹ̀ lọ́nà tí wà ní ìmọ̀lẹ̀ wà lẹ́bí rẹ̀. Olórí ayé ọba mi ọ̀run. Ẹ̀rí wá bí tàtijọ́. Ẹ̀rí wá bí ti gbani. Ọba ẹ̀rí wá kò yí padà. Ẹ̀rí wá bí tàtijọ́ ọ̀rọ̀ gbẹ̀gà. Ẹ̀rí wá bí tàtijọ́. Aláṣẹ kíra ti fi ẹ̀rí wá bí ti gbani. Ọba ẹ̀rí wá kò yí padà. Kíra ẹ̀rí wá. Ẹ̀rí wá bí tàtijọ́ kíra. Èmi kú ọ̀rọ̀ ọba tó ní ilẹ̀ wọlé aláṣẹ kíra ti fi o. Ọba tó ní ilẹ̀ wọlé. Èmi kú ọ̀rọ̀. Ọba tó ní ilẹ̀ wọlé. Aláṣẹ kíra mo ráwọ̀ ẹ̀mí lọ́rùn. Wọ́n jẹ́ mo ráwọ̀ ẹ̀mí lọ́rùn. Ẹnjìníà yìí kí ló ń dùn? Abdulateef Adédìméjì bébí bèbí. Àná wọn lẹ́kìtì yẹn mo bá ròde. Indike ọmọ Yorùbá tó ṣe bí ọmọ Yíbò. Èyí ẹni Ọlámi Àjàwó máa gbọ́ná. Àwọn bàmí Fẹ́mi Adébáyọ̀ èmi ló lẹ́gbọ̀n mi o. Adébíyí méjì. Adébíyí méjì. Aláùsá tí lọ́ọ́ bá jẹ́. Aláùsá tí lọ́ọ́ bá jẹ́. Aláùsá tí lọ́ọ́ bá adé.
Aláùsá tí lọ́ba jẹ́.
Lateef gbọ́ Aláùsá tí lọ́ọ́ bá jẹ́.
Aláùsá tí lọ́ba.
Adú Lateef Muhammadu lẹ́ni tọ́ Ọlọ́run rán. Lálàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́. Àwa ó máa yíyọ̀ ní wọ́n mọ́.
Muhammadu lẹ́ni tọ́lọ́run rán. Aláàánú Gbogbo àgbáyé, gbogbo ìgbà tójú mọ́ bá ti mọ́.
Ọkọ̀ bí
Ìyá ni mú ọmọ.
Bóyá Latif láyé láyé lálá, Muhammadu yàrá Rasulullah.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Abudu Latif yóò ọkọ̀ bíi pé olórùka.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Ọkọ̀ bí wùpé lónìí tèmi àná wọlé ní tì máa gbọ́.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Ọmọ Yorùbá tó ṣe bí ìbòrè ìdíje.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Sallallahu Muhammadu, sallallahu Muhammadu, sallallahu Muhammadu, sallallahu Muhammadu. Asalamu asalamu ala Muhammadu. Asalatu asalamu ala Abdulatif. Adédìbẹ́bí Latif mi o. Asalatu asalamu ala Muhammadu. Asalatu asalamu ala. Orí pé Latif gbọ́ òpópó mọ́ kàmọ́ ròrò.
Àlùjọ́nà nílé wa.
Bóyá láìlà
Ìlàlá.
òpópó mọ́ kàmọ́ ròrò.
Àlùjọ́nà nílé wa.
Adédìbẹ́jì Latif.
Àlùjọ́nà nílé wa.
Òpópó mọ́ kàmọ́ ròrò.
Àlùjọ́nà nílé wa.
Òpópó mọ́ kàmọ́ ròrò.
Àlùjọ́nà nílé wa.
Adédìbẹ́jì yé Latif.
Àlùjọ́nà nílé wa.
Uwo máa ṣàṣàlátù ránṣẹ́ o. Uwo máa ṣàṣàlátù ránṣẹ́. Adédìbẹ́jì.
Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́ o.
Aláṣẹ kí láti fi sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n máa ṣàṣàlátù
Ó sanwó ìyá méjì.
Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́.
Kíra
Nígbà tẹ̀jẹ̀ máa dé, tẹ̀jẹ̀ máa dé bèbí náà. Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́.
One, two, three, four. Láti máa gbọ́ná, máa gbọ́ná, bọ́ fẹ́ bọ́ kọ̀ nínú ọdún táwa yìí.
Máa ṣàǹfààní.
Ó ti dolú ọmọ nílé bàbá rẹ̀. Kíra olú ọmọ nílé yèyé rẹ̀. Ohun tó pa ẹ́ lẹ́kún yẹn ó sì máa dẹ̀rín. Lọ́jọ́ ayé ẹ̀ wà á ní lọ́rùn. Kíra lọ́jọ́ ayé ẹ̀ wà á ní lọ́rùn. Mo fẹ́ mo pọ̀ nínú ọdún táwa yìí. Alhaji Afeez Ọwọ́. Ọmọ Ìṣẹ́yìn ò ọmọ ẹgbẹ́ ní mọ̀mọ́. Ọkọ mi débi bá ti sọ̀rọ̀ ekele wà. Ọ̀fẹ́ mọ̀kàn nínú ọdún wọ́ọ̀ṣì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.